Ó ní Buhari address.
Buhari address àwọn fighters yẹn. Wọ́n wá sọ fún wọn pé iṣẹ́ tó ń bẹ̀ wọ́n ni pé àti independence, pé British wọ́n hand over Nigeria fáwọn. Ó láwọn fẹ́ reclaim nǹkan tí British fún àwọn. Ó wọ́n máa sọ̀rọ̀ pé ohun tó ń gbà wọ́n fún ni pé ẹ mọ̀ pé nǹkan tó jẹ́ ti Fúlàní làwọn fẹ́ gbà báyìí, kí wọ́n ṣe tọkàntọkàn. Ó ní Nigeria Army wọ́n wà lẹ́yìn yín o, wọ́n sì fún yín training.
Ẹ̀yin èèyàn, àṣírí ti padà ń tú. Àṣírí ọ̀rọ̀ tó wà ní gbogbo ìgbésùmọ̀mí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn tó wà ń di ẹ̀. In fact, tó bá jẹ́ wípé bí gbogbo media tó wà ní Nàìjíríà bí wọ́n ṣe máa ń sọ̀rọ̀ lélẹ̀, bó ṣe ń analyse ọ̀rọ̀ lélẹ̀ yìí, bóyá by now a ti máa rójútùú sí ọ̀rọ̀ wa ní Nàìjíríà. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ ohun tí wọ́n túnú fọ́nrán yìí, ìyẹn àwọn Alhaji Oríyọmí Hamzat àti àwọn panel wọn eléyìí tó tún gbé wálé ní. Kódà ọ̀rọ̀ kì í síbẹ̀ gan ni tó fi mọ́ láti ṣe mọ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ọ̀rọ̀ tá à ń sọ yìí, látòrí Buhari lọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀. Gbogbo àwọn ìgbésẹ̀ tí Tinubu tí Buhari ń gbé ńgbà yẹn, tó fi dórí Nasir El-Rufai, tó fi dórí Dambazua, àtórí Sultan of Sokoto. Ẹ̀yin èèyàn mi, ẹ má jẹ́ n parọ́ fún yín. Tẹ́ ẹ bá wo fọ́nrán yìí, ẹ mọ̀ pé ẹ̀kọ́ ti fojú mímu hàn. Gbogbo àṣírí tó wà nínú ìgbésùmọ̀mí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ Nàìjíríà, òun lẹ fẹ́ gbọ́nu fọ́nrán yìí. Ẹ wá farabalẹ̀ kẹ́ ẹ wá lọ gbọ́ ohun tí wọ́n tún sọ àti Oríyọmí Hamzat o àtàwọn panel àwọn méjèèjì tó gbọ́ wálé ní ọ̀rọ̀ nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Ẹ wá lọ gbọ́.
Tó jáde nínú ìròyìn lónìí, èyí tó le jù ń bẹ tó sì kan gbogbo wa jù, òun náà lọ̀rọ̀ ètò ààbò. Lórí ètò ààbò yìí, minister for birthday.
Wọ́n ti fún mi ní.
Láti fún yín lóye, láti fún yín lóye. Lórí ètò ààbò yìí, àwọn ọmọ Chibok tí wọ́n gbé lọ, 100 and something, 114 àbí nǹkan, ṣé gbogbo wọn la rí gbà padà dòní?
No. Bẹ́ẹ̀ bàbá wọn kọ́.
Gbogbo wọn kọ́. Àwọn tá a tún gbà padà gan-an, bí wọ́n ṣe lọ kọ́ ni wọ́n ṣe bọ̀.
Wọ́n ti di women.
Wọ́n ti sọ wọ́n di dàkúdà, ìròrí wọn ti change. Wọ́n rí ayé bá a ṣe ń rí mọ́. Wọ́n ti di nǹkan míì. Kódà nínú family wọn, wọn lè dà wọ́n pọ̀ mẹ́bí mọ́. Wọ́n láti kọ́kọ́ lọ rèé tọ́jú wọn kí wọ́n má bàa fi ẹ̀kọ́ tí wọ́n kọ́ lọ́hùn kó bá àwọn ọmọ tó kù.
àwọn ọmọ yòókù.
Ọmọ 24 ni wọ́n tún, ọmọ 25 ni wọ́n tún kó lọ ní Kẹ́bí. Ṣé ọ̀kadà náà wọ́n gbọ́ ọmọ 24 gùn àbí wọ́n wa mọ́tò débẹ̀? Àwọn tí ń darí wa, deep down nínú ẹ̀mí wọn, tá a bá wo scale of preference tí wọ́n draw pẹ̀lú tí ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP, pẹ̀lú tí ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú ADC, pẹ̀lú tí ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC àtàwọn ẹgbẹ́ tó kù, tá a bá wo scale of preferences wọn tí wọ́n draw, èwo ni wọ́n fi ṣe opportunity for gun? Èwo ló wà ní number one? Èwo ló wà ní number last nínú scale of preference wọn? Ṣé security yẹn lẹ́rù kó léwájú ni? Wàhálà security bí wàá ṣe ṣẹ́gun ẹ̀ ló léwájú ni, àbọ̀rọ̀ 2027 ló léwájú lẹ́mìí wọn? Èwo lẹ́rù pé wọ́n lè jiyàn pẹ́pẹ́ tí wọ́n sáré lọ ṣiṣẹ́ lórí ẹ̀ nínú méjèèjì lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí? Èwo náà sì fi ń sojú ayé?
Sẹ́rí, ẹ jẹ́ ìwò báyìí, àwọn tó ń darí wa, wọ́n ti rí insecurity gẹ́gẹ́ bí tools, ohun èlò láti fi gba agbára ni. Wọn ò rí gẹ́gẹ́ bí pé àwọn fẹ́ wọ́n náà àbáyọ sí i. Màá sì mẹ́rin wá. Nuhu Ribadu sọ̀rọ̀ kan, ẹ̀rù bà mí. Ó dà pé ní the current NSC.
NSC.
Ẹ̀rù bà mí.
Ẹ jẹ́ àmọ̀ tún NSA.
Security,
Security agency adviser to the president.
Adviser. National Security Adviser To the president.
Adviser to the president. Ẹ̀rù bà mí. Ó ní April 2014, ó ní ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tí òun ò lè gbàgbé ló nígbà tí late retired Muhammadu Buhari tó wọ́n aspire láti gbàjọba. Ó ní ó wá pe àwọn ardent supporters, ó kó wọn jọ. Ara wọn ni retired General Dambazau, Nasir El-Rufai and the rest of them. Ó wá kó wọn jọ pé ẹ jẹ́ ká brainstorm ọ̀nà wo la fẹ́ lò láti fi lé Goodluck Jonathan kó lórí ipò. Wọ́n wá reach conclusion wípé ẹ jẹ́ ká consult àwọn Miyetti Allah Breed Association so that wọ́n bá wọn employ Àwọn foreign fighters. Wọ́n wá consult chairman àwọn Miyetti Allah wípé bóòlù ṣe fẹ́ bá wa pọ̀ kó àwọn fighters, àwọn ajagun ajagun ta wà láti àwọn foreign African country. Ìyẹn fọkàn wọn balẹ̀ pé ohun tí yóò nira ni. Sincerely, ó sì bá wọn get over 2,000 fighters láti Mali, Senegal, Niger, Chad, Libya. Ó bá wọn kó wọlé. Nuhu Ribadu wọn sọ wípé Ah, Nuhu Ribadu wọn sọ wípé ṣé a mọ ibi tí wọ́n pa àwọn fighters yẹn sí?
Highest level of desperation.
Ọ̀dọ̀ Nasiru El-Rufai custody káwọn kó wọn sí. Wọ́n á bẹ̀rẹ̀ sí ra Hilux truck, oúnjẹ, everything. Ó later ó sọ ẹ tí wọ́n lọ kó lọ find out, ó wà ní net. Wọ́n wá lọ, ó ní Buhari wá address wọn níbi tí wọ́n kó wọn sí. Ó ní Buhari address àwọn fighters yẹn.
Ó ní Buhari address.
Wọ́n wá sọ fún wọn pé iṣẹ́ tó ń bẹ̀ wọ́n ni pé àti independence, pé British wọ́n hand over Nàìjíríà fáwọn. Ó ní àwọn fẹ́ reclaim nǹkan tí British fún àwọn. Ó wọ́n máa sọ̀rọ̀ pé ohun tó ń gbà wọ́n fún ni pé ẹ mọ̀ pé nǹkan tó jẹ́ ti Fúlàní làwọn fẹ́ gbà báyìí, kó wọ́n ṣe tọkàntọkàn. Ó ní Nigeria Army wọ́n wà lẹ́yìn yín o, wọ́n sì fún yín training. Now ó wá kan ti tó wá.
Àdàlẹ́ rí gbogbo ibi tí wọ́n ti sọ̀rọ̀.
Ah, èmi náà ní bí bọ́ ibì kan wà tó ti fò ìgbà tí 2,000 wọlé tán, 4,000.
Mo ń bọ̀ wá débẹ̀, a ó ti wà káàkiri.
Ó wà ń bí, ó wà ń bí.
Ó wà lọ́wọ́ tiwọn náà.
Ní lọ́nbí.
Now ó wá dàbí pé ẹni tó wá ń yà lẹ́nu ni pé Sultan of Sokoto, Sa'ad Abubakar, ipa náà wọ́n address àwọn fighters yẹn náà tó fọkàn wọn balẹ̀ pé ẹ relax. Ó láwọn kan wà tí wọ́n ti 4,000 ní wọ́n tí wọ́n reserve wọn fáwọn sí Niger táwọn yóò tí ì wọlé.
Ahan, bó ṣe sọ nìyẹn.
Táwọn yóò tí ì wọlé.
Pé case tí o bá ṣe báyìí, wọ́n kàn mọ́ contingent wọlé.
Bẹ́ẹ̀ ni, wọ́n wá bẹ̀rẹ̀ sí fún wọn lóúnjẹ, tọ́jú wọn. Wọ́n wá pín wọn sí six camp, àwọn 2,000 yẹn sí six camp. Wọ́n dàpọ̀ state yẹn, Èkìtì wà lára wọn. Lára àwọn state yẹn, wọ́n wá ń finance wọn, hoping that pé Jonathan ò ní gbéjọba lẹ̀.
Àwọn yẹn wà foment trouble.
Wọ́n wá shed the blood seriously.
Pé donkey and kìnìún kan will roll in Will roll in blood.
The the baboon and the monkey. Ó nígbà tí wọ́n ń sọ̀rọ̀, wọ́n ń kà lọ, ó wá jẹ́ kí yẹn ní pé expectation wọn ó wà cut, ó wà disappointed.
Because Jonathan gbéjọba lẹ̀.
Ó bá gbéjọba lẹ̀, wọ́n wá neglect àwọn fighters yẹn, wọn ò rí tí wọ́n wò rán wọn ò dá sí wọn mọ́. Ó ní méjì àwọn lọ bá Dambazau wípé ẹ ké sí Nasir El-Rufai, àwọn tẹ́ ẹ dálẹ̀ tẹ́ ẹ rí sí wọn mọ́ yìí, wọ́n ń padà bọ̀ wá sọ̀rọ̀ o. Ó ní at that time Dambazau Dambazau àti Nasir El-Rufai àti Sa'ad Abubakar, Sultan of Sokoto, ó ní wọn wà ní good time mọ́, èdè àwọn òye náà mọ́ gbà yẹ ní Nasir wàdà pé arrogantly, ah, nídìí wọn mọ́, kí la fẹ́ fi wọ́n ṣe mọ́?
Dambazau.
After all, mo ti sanwó fún wọn kó máa lọ. Ó láwọn bíbí wọn wá launch terrorist state yẹ lórí Kaduna State, wọ́n pa àwọn èèyàn tẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí ń wá chairman Miyetti Allah kiri. Ìgbà tí wọ́n wá rí chairman Miyetti Allah, wọ́n wá ké sí kí ni ká ṣe báyìí? Ó sì bóun wá àwọn gbà yẹn tí wọn ò dóun lóhùn. Ó ní ẹ̀jẹ̀ kò lọ ra àwọn people yẹn gé wọn yóò chairman Miyetti Allah. Ibẹ̀ mo sọ pé Miyetti Allah kí wọ́n proscribe wọn as terrorist group. Wọ́n wá lọ bá wọn. Miyetti Allah chairman wọ́n béèrè lọ́wọ́ Nasir El-Rufai pé kí wọ́n lọ get 150 billion pé làwọn fi dáhùn people padà síbi tí wọ́n ti wá. Wọ́n wá tọ́ ìpàkòrò tí 150 billion, 100 billion làwọn lè wá. Wọ́n wá ké sí Emefiele.
Tó bá fẹ́ lo second time.
Tó bá fẹ́ lọ second term o, tó bá lọ second term o, kó jọ kó make sure wípé ó bá wọn raise 100 billion pé òun ni àwọn lò láti fi dá wọn padà. Condition tó fún Emefiele nìyẹn. Emefiele raise owó yẹ, ó gbé fún wọn, but still náà àwọn bíbẹ̀ sí wọ́n sì ń sọ̀rọ̀ síbẹ̀ náà ni wọ́n ń pa àwọn èèyàn lọ ni. Now the bottom line is now wọ́n á raise question wípé síbẹ̀ Nasir El-Rufai, Sultan of Sokoto, Dambazau, gbogbo wọn sì rìn kiri, and Muhammadu Buhari nígbà yẹn náà wọ́n yan kiri bó ṣe wù wọ́n.
Àwọn ti wọlé.
Ìgbà tí wọ́n ti wọlé tán, ó ní at that time wọ́n wá lọ bá Buhari pé kí ló fẹ́ ṣe sọ̀rọ̀ yìí. Ó wá ní pé ẹ jẹ́ ká gbé wa ọ̀nà Ruga lọ, pé ká create colony fún wọn ní each local government Nàìjíríà, so that a lè pín àwọn fighters yìí sí each local government, so that wọ́n lè be the colony fún wọn ní Ruga policy tó fi somersault. The point is the issue terrorism ó ti di industry tí àwọn alágbára Nàìjíríà fi jókòó tì láti máa fi mi èyíkéyìí ìṣàkóso láti fi falulẹ̀. Now kí wọ́n á collaborate pẹ̀lú nǹkan tí kì í sọ láìpẹ́, Professor Ọláwùmí, Commodore Ọláwùmí, ó ní argument kan jáde láàrin àwọn tó wà ní military intelligence, and argument ó pín sípa mẹ́ta.
Ó ní wọ́n sọ wípé kí ni ọ̀nà táwọn lè gbégbà láti conquer terrorism? Ó ní àkọ́kọ́, àwọn kan ní káwọn face wọn kinetic, àwọn kan ní pé káwọn lo káwọn run after Shekau nígbà náà. Wọ́n sì wọ́n ń discuss ẹ̀rọ lọ́wọ́ lọ, ohun wàá dá wọn lóhùn. General, retired General Ọlọ́run ní Sakin, wọ́n wá pé Wùmí, kí ló tó sọ̀rọ̀ tó ń wùwà níran? Ó ní gbogbo tẹ́ ẹ̀ ń wúyẹ kọ́ lọ́nà. Ó ní kò lè gbogbo tẹ́ ẹ̀ ń sọ ẹ̀kọ́ kì í sọ̀nà. Ó ní kí wàá lọ́nà ńgbà yẹn? Ó ní tí n bá sọ ẹ̀ lè ṣe é, dákun jọ sọ. Ó ní kò sí lágbára wá ń bí láti ṣe. Ó ní sọ bá lè ṣe, bá lè ṣe sọ. Ó ní àwọn tó ń sponsor kìíní, wọ́n wà ní government, agbára wo ò sì mú wọn. Ó ní wọ́n sì ń gba foreign aid láti ta náà. Ó ní then ṣé ṣá lè go after orúkọ wọn? Tá a bá go after orúkọ wọn, a lè prosecute wọn, a lè pè wọ́n lẹ́jọ́.
Why?
Ó ní okòjá Wọn ò lágbára ẹ.
Wọn lágbára.
They are only trained for kinetic láti jà. Wọn ò lè arrest senator.
Ẹ dẹ́ submit information.
Ẹ submit information ni.
Ní àwọn sójà ló sọ bẹ́ẹ̀.
Àwọn DSS.
Àwọn DSS.
Wọ́n láwọn ní pípé DSS ní more than enough information lọ́wọ́ tọ́pọ̀ rẹpẹtẹ.
Yes, ó sọ bẹ́ẹ̀.
Ó ní àwọn information yẹn, ó ní wọn ò lè hack dé lórí. The point is this, kí wọ́n padà sọ̀rọ̀ tẹ̀yàn pé kí ni priority wọn ní scale of preference wọn.
DSS ò lè arrest.
Wọn ò lè prosecute àwọn.
No, wọ́n kàn lè arrest.
Wọ́n lè interview ni.
Ẹ kàn interrogate.
Wọ́n lè prosecute.
No, they can't.
Oh, Ẹ gbé lọ
Ẹ gbé lọ court of law.
Ẹ kóòtù náà là ń sọ.
Ẹ àtàlọ́wọ́ fẹ́ arrest, tàlẹ́ fẹ́ arrest senator.
Tẹ́ bá gbé lọ kóòtù, ta ni wàá ṣèdájọ́? Wọ́n sọ̀rọ̀ rẹ̀ lọ.
Sẹ́ni kí ni mo rí ni pé every pé ní kí ni scale of preference wọn lọ́wọ́lọ́wọ́ báyìí? Àwọn tó wà ní gbọ̀nà agbára, wọn ò ṣetán láti solve terrorism. Wọ́n ti rí gẹ́gẹ́ bí ohun èlò fún wọn láti fi gbàjọba.
Wọ́n ní NSA ní àwọn ò sọ bẹ́ẹ̀, pé irọ́ ni.
Ṣé pé ní ìbálẹ̀ kó wọn sọ bẹ́ẹ̀?
Ẹ.
Ta ló sọ pé wọ́n lọ sọ bẹ́ẹ̀?
Wọ́n ti send link tó ti lóun ò sọ bẹ́ẹ̀ síbi.
Well, ẹ ti béèrè pé kí ni priority wọn báyìí. Meeting lọ lọ́wọ́ báyìí lamẹ́ríkà pẹ̀lú àwọn delegate wa. Wọ́n ti Nigeria send some delegation there. Kìnìún wà ń bẹ̀, attorney general wa ó wà ń bẹ̀, then àtàwọn kọ̀ọ̀kan bá bíi mẹ́rin ni wọ́n lọ, wọ́n ti lọ meet bóyá rọ́ọ̀lì lórúkọ máa yẹn. Wọ́n ti lọ meet ẹ̀ báyìí lórí ọ̀rọ̀ ó ṣe gbésùmọ̀mí, kò ṣe gbésùmọ̀mí. Let's see what is going to come out of their kìnìún láàárọ̀ yìí, meeting tẹ́ lọ ṣe.
From America.
From America wọ́n ti lọ. Ìyẹn bẹ́ẹ̀ yẹn.
So ohun tá a kọ́kọ́ gbàgbọ́ gbàgbà báyìí ni pé a lè ṣe nǹkan kan.
Ṣáwa no, wọ́n ń bọ̀. Ẹ jẹ́ priority tẹ́ sọ, kò sí nǹkan tó jẹ́ priority olóṣèlú ń sìn bí wọ́n ṣe win ní 2027 election. Ìyẹn ni ó bá wọn lẹ́jọ́ báyìí. Kódà tó bá kú wípé kán máa ṣe ẹni tó wọ́n ṣe yàn kán sáà ti win ní 2027, gbogbo olóṣèlú ẹni tó bá wọn lọ́wọ́ nìyí. Ṣe rí ọ̀rọ̀ security yẹn, ẹ wo, secondary ni. Wọ́n believe pé ẹ ṣáàjì àkọ́kọ́ bá gbàjọba tán, kò sí sí nǹkan tán máa ṣe. So ìyẹn ni priority wọn. Tí a bá fẹ́ kó lóṣèlú ṣiṣẹ́, the first 2 years tó bá ti débẹ̀, tí wọ́n bá ti rí nǹkan kan ṣe, the last 2 years wọn ò níṣẹ́ kankan láti ṣe mọ́. So tẹ́ bá lọ bá wọn sí pé à ṣe rí tó ń ṣẹlẹ̀ ní ẹnìkan ṣe interview kan, TikTok ni o. So mo fẹ́ believe pé ó kàn ó Ó lóun lọ interview a senator, ó wá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹni yẹn lòlò.
Tó wá jẹ́ TikTok ni it's baseless.
Ó kúrò mẹ́ṣẹ́ ẹni tó lọ ṣe kíní ẹ pé ó wà lóun bẹ́ẹ̀ pé à senator tó ń lọ bá ó lóun wá ń bi léèrè pé ṣé bẹ́ẹ̀ gbọ́ sí nǹkan bá wà lóun gbọ́ pé ẹjọ́ èèyàn mélòó ni wọ́n jí gbé náà? Ó ní kò mọ nọ́mbà ètò ẹ̀yìn kan láàárọ̀ tẹ́ ní 25. That is, a thinking person ló máa take effort láti mọ̀ ẹ́ pé 25 náà jí gbé. Ó lóun bí òun bí sitting senator pé ẹjọ́ ọmọ mélòó wọn ni wọ́n jí gbé ní kébí sọ́n pé ẹ mo mọ̀ kan, I can't just remember, but wọ́n ní wọ́n jí àwọn èèyàn gbé because ti ń rò next year ní rò bí wọ́n ṣe selection, bí wọ́n ṣe wọlé primary tí ó contest election, nǹkan tí ó bá gbọ́n wọn nù. Eléyìí tó bá tí olóṣèlú bá bóyá ní ₦1 lẹ́nìí pé ah, ok, láti senate mo ti dé o, come and take ₦1, torí pé ó fẹ́ lóyìn ní constituency fún election tó ń bọ̀ ni. Ṣé rí gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, bí ìgbìyànjú kan ṣàṣe ló ṣe rí lójú wọn báyìí. Gbogbo bí wọ́n ṣe kó nu party tán, PDP tó kàn wọ́n ṣe ni pé ẹgbẹ́ ti túká, ẹ̀jẹ̀ kò lájẹ party wo ni ká lọ, wọ́n fọ́n ká bí ọmọ wọ. Ok, APC, ah, ǹdúmẹ̀ ní èrò ti pọ̀ o, kó mọ̀ sí pé àwọn eléyìí gan ni ó mú kí mọ́tò rí o. Ìyẹn wọ́n sọ lọ́wọ́ báyìí. Ó dàbọ̀ ní ká tó lọ́wọ́. The likes of Arẹ́gbẹ́ṣọlá dàgbà, APC ò lè kọ́ńkọ́ ọ̀rọ̀ insecurity o, àwa la lè ṣe ìdìbò fún ìtàn bá kiri nu. Wọ́n yìnbọn lọ́nà Èkó, wọ́n wá pààyàn ní Ṣàgámù, wọ́n rí yẹn rò nítorí olóṣèlú nu. Priority wọn bó láti wọlé 2027.
Ṣó sì yẹ kó rí bẹ́ẹ̀?
Kò sì yẹ kó rí bẹ́ẹ̀, ṣùgbọ́n kí la fẹ́ ṣe? Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ, kí la ṣe? Kò sí ju wípé àánú àwọn èèyàn máa ń ṣe mí tí wọ́n bá sọ pé ẹjẹ́ àfìbò sọ̀rọ̀ káyẹ̀ lómi síbi ẹni tí ń bọ̀ náà, owó ní ń ba lóko àwọn tí ń bá tọmọnìyàn lọ, 1% ni wọ́n. So kò yẹ kó rí bẹ́ẹ̀, ṣùgbọ́n bí tá a bára wa nu ebe bí tá a bá sì lágbára jù tó bá ti dé báyẹn, èèyàn mú sùúrù náà ni ní tá a máa mọ omi sí
Sẹ́mi wọ́n ti bíìdì okòwò sí terrorism.
Yeah, ó wà ń bẹ̀. War business la máa ń pè ní peace and conflict resolution, ní peace building. Yeah, war business.
Okòwò àgbáyé.
War business.
Okòwò ogun.
Because some people have business in war. Àwọn tó ń fún wọn níbọn.
Military industrial complex nìyẹn lọ́dọ̀ wa. Ẹni tó ń gbébọn gbé nǹkan jà ogun.
Tó ń tàbọn, tó ń ta ammunitions.
WMD, Military industrial complex nìyẹn.
àti àwọn tó jẹ́ pé Náà fi ń jẹun dẹ́.
Làwọn fi ń jẹun.
Àwọn kan wà tí òye wa tó ní Nàìjíríà ń bí. Ọlọ́run sì ní dákọ̀ èèyàn, ẹni tó bá kàn kọ́ mọ̀ pé òun náà ni ní apá àwọn ibìkan Nàìjíríà ń bí. Tí wọ́n bá ti rí nǹkan àlùmọ́ọ́nì ń bẹ̀, wọ́n ti rí nǹkan àlùmọ́ọ́nì, wọ́n á wá kó, wọ́n á wá lọ bá àwọn bandit, àwọn agbésùnmọ̀mí.
Àwọn ni yóò máa sọ àwọn.
No, wọ́n á wá wọnú ìlú yẹn bí ipá gbésùnmọ̀mí ni, wọ́n á pa ìlú yẹn run.
Kí wọ́n lè take over.
Wọ́n á wá take over.
Method tán lò nìyẹn.
Wọ́n á wá máa wá nínú yẹn. So adẹ̀ ní wọn nu senator.
No, ó tún wá kù.
Àánú wọn ní rẹ̀.
No, ó tún wá kù.
Àwọn kan contest fáàrẹ ní gbogbo ìgbà mi.
No, ó tún wá kù. Ibi tó tún ti kù ní wọ́n wá lọ kó àwọn, wọ́n ti gbọ́n mú ẹ̀wùlẹ̀ jẹ́ mi mention.
Ẹ má mention.
No, wọ́n ti gbá àwọn tí mo sọ mú.
Ó sì wà nù pépà.
Ṣé pépà tòní? Ó wà last week. Àwọn China, wọ́n gbá wọn mú.
Wọ́n ti padà gbá wọn mú.
Wọ́n gbá six of them, wọ́n gbá wọn mú. Àwọn inú wàhálà bọ́ fún àwọn boys pé kí wọ́n máa sọ àwọn, wọ́n máa jí kí wọ́n máa gbé plane wá, wọ́n ti gbé.
So ẹ China lẹ́ ń sọ ni, bá mi ilé ọ̀bá mi ó lè kì í jà.
Mẹ́wẹ́ ti sọ ẹ̀kọ́ lẹ́ẹ̀dá kọ́ ni àsìbòdì ọ̀dà àsìbòdì fún náà ni wọ́n.
Ẹ tá a bá sọ fún ló lè má di ẹ funfun nínú ẹ̀yìn.
Ẹ bẹ́ẹ̀ ni.
Àlejò lè mọ sáré àfọ́jú.
Ah, bàbá ó lọ́wọ́ mélòó.
Ó lé ọ̀bá sọ pé àwọn èèyàn tá a dẹ̀ ń dìbò fún lélẹ̀. Àwọn tẹ̀mí èèyàn jọ lójú. Àwọn tí wọ́n value ipò yẹn ju ọmọnìyàn lọ. Àwọn tí wọ́n lè pa ọmọ wọn nítorí pé wọ́n fẹ́ dupò.
That is it o. Bọ́n ṣe rí gan ni èdè tó ṣe pé ẹ tẹ́ bá ní ẹ wọ́n pa wọ́n rí bí gbọ́ lọ́dọ̀ wọn gan, àgán ready láti gbébọn, ṣùgbọ́n èmi gbà pé
Ẹni tó ń ṣèjọba lọ́wọ́ tí wọ́n ń pààyàn lábẹ́ ìṣèjọba rẹ̀ látàrí àìṣe ètò ààbò tó dáa tó, báwo ni wọ́n ṣe ń sùn sá?
Ah, àwọn eléyìí ṣe àwọn tá wọ́n ṣe èèyàn mọ́ ẹ̀gẹ́ tiẹ̀. Bàbá, èèyàn méjì lórí lójú títì, àwọn èèyàn tó lọ ń dá, ṣùgbọ́n àwọn tó lọ ń dá ọ̀pọ̀ tó àwọn tí ẹ dára wọn. Àwọn kan wà, èèyàn bí èsì náà, they are devil incarnate. For example, wọ́n ní wọ́n pààyàn, ẹlẹ́ran delegate lọ, governor ò yọjú síbẹ̀. Ẹ dọ́ governor Kwara State ti yọjú sí ibi tó ń ṣẹlẹ̀ o. Ó dẹ̀ ní pé we are on the top of the matter. English tó sọnù, ó dẹ̀ kó ń bẹ̀. Ẹ gẹ́tẹ̀.
They are on top of the matter.
Nǹkan tẹ èbó tó sọ, èbó yẹn ṣe pé méjì ni, we are on top of the matter. Jonathan ló kọ́ máa lò.
Razak.
Òun ló sọ Jonathan, Buhari àzọ yù ìní tiwọn. No, tẹ bá ti bàbá ò tí ì sọ tiwọn, bàbá kan ó dà pé ti bàbá ò tí ì àti ìmúta mú, ṣùgbọ́n mo mọ̀ pé láàrin ọ̀sẹ̀ tí Buhari nǹkan kan mú.
Myself, Atiku, El-Rufai, Malami and others will end banditry in Nigeria if you vote for us in 2027. By Rauf Aregbesola.
Nítorí sọ níjó náà, mo sọ, ó sọ pé APC ò lè ṣe é, ó ní but ADC ti ṣe tán sìn láti end gbogbo insecurity tó wà Nàìjíríà.
But this promise was made kí Buhari tó wọlé náà.
Ẹ bọ̀ bó bó ni wọ́n ṣe fẹ́ ríbò tí wọ́n bá sọ bá.
Ẹ má jẹ́ kí Irọ́ gbu nìrò tí wọ́n ń sọ.
Kò sí bẹ́ẹ̀ ṣe, bó ni wọ́n ṣe fẹ́ ríbò tí wọ́n bá sọ bẹ́ẹ̀?
Irọ́ Irọ́ gbu Ìdí rèé.
No, that's the only thing. Ọ̀ tí lè pé ní irọ́ gbu.
Ògbólógbò rọ ni.
Ọ̀ tí lè sọ bẹ́ẹ̀.
Ìdí rèé. Ẹ jẹ́ múdi wá fún kí n sọ díẹ̀ fún yín. Àtíkù tó ń sọ̀rọ̀.
No, Arẹ́gbẹ́ṣọlá ló sọ̀rọ̀, kì í ṣe Àtíkù.
Àtíkù Abubakar.
Arẹ́gbẹ́ṣọlá ló sọ.
Chairman tó kí ní ẹ̀ka.
Arẹ́gbẹ́ ló sọ.
Arẹ́gbẹ́ ló sọ.
Àwọn olówó káwọn hẹ́ndì.
Ẹ gbogbo àwọn tó wá dákọ̀ l'Àtíkù wà bẹ́ẹ̀, ó láwọn ó parí ẹ̀, nǹkan tó sọ nù.
Tó bá yẹ pé àwọn parí ẹ̀, nígbà táwọn Miyetti Allah àtàwọn Fúlàní ń pààyàn kiri, ìjẹ́ Àtíkù hẹ́bà fóun léde nígbà náà lọ́hùn?
Ṣé wo fẹ́ kó rí bò ní? Then number one, ẹ láàkì tó sọ yẹn. Sometimes wà tó ṣe pé àmì ẹnìkan tó ń contest election ní Nàìjíríà tó ṣe pé òótọ́ bí nǹkan ṣe rí inú wọn ni wọ́n ń sọ jáde, wọ́n padà wọ́n ń rí bò, wọ́n ń yí ní gbogbo ìgbà.
Kí ló kọ wọn?
Mi rántí ṣe gẹ́tẹ̀, wọ́n ń rí bò, wọ́n dẹ̀ ń yí ìyẹn lọ bá wọn. Tó dáa jù ni pé kó lóṣèlú fi nǹkan tó bá fẹ́ ṣe wàá fi sínú. Even tó bá mọ end láti end nǹkan yẹn, you have just have to keep it in your mind until that time tí a máa lọ opportunity. Sọ mọ̀ pé inú ayé gan, àwọn nǹkan kan wà tó yẹ kéèyàn reserve sí incubation. The moment tó bá ti sọ jáde, kí ni ẹ̀ máa wà aborted. So nǹkan tó fanu.
Ṣé wàá jẹ́ issue security?
No, mi ò, I am not.
Issue security wàá kó fi sínú.
Àti sọ́nbì wípé number one, tẹ bá rí solution, tẹ bá dẹ̀ mọ̀, ẹ fún àwọn tí ẹ mọ̀ pé ó jẹ́ authority tí wọ́n lè gbé gbèsè. Ṣùgbọ́n àwọn tẹ fẹ́ fún, èdè òṣèlú ni wọ́n fi pè jáde. Wọ́n á máa sọ fún yín wípé kí ni wọ́n lè ṣe. Mo sọ ń gbà kan, mo ní kò yẹ KPC máa attack àwọn èèyàn tó bá fún wọn ní àwọn bíi help hand pé nǹkan báyìí, nǹkan báyìí, but wọ́n attack wọn fòṣèlú gbé. A lè sọ pé àwọn ilé ò lè end ẹ̀. Èmi dàgbà pé wọ́n lè end ẹ̀ lóòótọ́, but kọ́mọ́dà pé yẹn conclude fún wọn until then.
Ìgbàgbọ́ wọn ni pé àwọn wà incapacitated tí wọ́n gba.
Bẹ́ẹ̀ni.
Kíní yẹn. It's not supposed to be.
Buhari sọ jù bẹ́ẹ̀ lọ. General de Gaulle náà ń pe Buhari, former French kìíní general ni wọ́n ń pe Buhari nígbà tá lọ.
Wọ́n tún wọṣọ ẹ̀ fún wọn gan.
Wọ́n tún sẹ́tìgẹ́tẹ̀ ẹ̀sìn, wọ́n tún wọ pé General de Gaulle, a sì wá rí i pé kódà wọn lè dẹ̀gbẹ́ ọ̀yà.
Ó ní in 6 months àwọn Boko Haram.
Ní Kwara State, wọ́n ní wọ́n ti wọ 10 local government out of 16 local government.
Yà tí wọ́n ti 16. Ó kù jọ six tó kù gan, àwọn tó wà ní gbòòrò ni, Bí Ìrẹ́pọ̀dùn lọ́fà, bí àwọn Central àti Ìlọrin, nǹkan kan bẹ́ẹ̀, mẹ́fà tó wà ń gbòòrò, ṣe pé tí wọ́n bá fẹ́ sọ sẹ́nà, àwọn tí ó wà ní àyíká nínú igbó, àwọn náà mọ̀ ń.
Wọ́n ti wọ South West.
Now the question is, ṣé political politicking ó ní ò fún àwọn gómìnà South West tó kù láǹfààní, àbí torí pé Rotimi Akeredolu ti kú ó ní ò fún wọn láǹfààní láti pera wọn jọ kí wọ́n rí i pé àwọn aráabí ti dé? Because Ọ̀ṣun State, ó yẹ kí wọ́n mọ̀ pé kì í ṣe Kwara ló ní problem báyìí bí ọ̀bà já wọn. Ọ̀yọ́ State, ó yẹ kí wọ́n mọ̀ pé kì í ṣe Kwara ló ní problem báyìí bí ọ̀bà já wọn. Ekiti State, ó yẹ kí wọ́n mọ̀ pé kì í ṣe Kwara.